Ọ̀dájú ni Victor yìí o, ó ṣe kínní fàṣẹwò kò sanwó, ó tún jí fóònù ẹ̀ lọ. Adájọ́ ilé-ẹjọ́ kan tí wọ́n pè ní Déédéé Grade One tó wà nílùú Àbújá ti sọ pé káwọn ọlọ́pàá sì lọ́ọ́ ju géńdé ọkùnrin kan, Victor Emeka, ẹni 30 ọdún, sọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tí ìgbẹ́jọ́ yóò fi wáyé nípa ẹjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ló tún sọ pé káwọn ọlọ́pàá lọ́ọ́ ṣèwádìí wọn dáadáa nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án kọjọ́ tó pé. Ẹ̀sùn tí wọ́n fi kan Victor ni pé ó lọ sílé aṣẹ́wó kan báyìí tí wọ́n ń pè ní White House Hotel tó wà lágbègbè Zuba nílùú Àbújá lọ́hùn-ún, tó sì ṣàdéhùn pé òun yóò fún Sandra Orogbo tó jẹ́ aṣẹ́wó tó ń ṣiṣẹ́ ní òtẹ́ẹ̀lì náà lẹ́gbẹ̀rún 2 náírà lẹ́yìn tóun bá ṣe kinní fún un tán. Agbèfọ́ba Chinedu Ogada nígbàrà tí Emeka ṣe tán ló yí ìpinnu rẹ̀ padà, tó sì kọ̀ láti mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ pátápátá. Lẹ́yìn náà ló tún parọ́ ńlá fún aṣẹ́wó náà pé kó tẹ̀lé òun dé agbègbè Suleja, níbi tó tún ti fipá gba fóònù ọwọ́ rẹ̀ tí iye rẹ̀ tó 60,000 náírà, 60,000. Agbèfọ́ba ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ 16 oṣù kẹta tó kọjá yìí, ṣùgbọ́n ọjọ́ 17 oṣù tó kọjá yìí ni aṣẹ́wó náà tó lọ́ọ́ fẹjọ́ Victor sùn lágọ̀ọ́ ọlọ́pàá. Lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ti lọ́ọ́ fọwọ́ òfin mú ọmọkùnrin yìí níbi tó wà. Ó sọ pé ìwà tí Emeka hù yìí lòdì sófin ilẹ̀ yìí àti pé ìjìyà ńlá ló wà fún ẹni tó bá ṣerú ẹ̀ láwùjọ wa. Ṣá o, Victor lòun kò jẹ̀bi pẹ̀lú àlàyé. Adájọ́ ilé-ẹjọ́ náà, Saminu Suleiman, ní kí wọ́n sì lọ́ọ́ ju ọkọ̀ aṣẹ́wó yìí sọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí tí ìgbẹ́jọ́ yóò tún fi wáyé lórí ẹjọ́ rẹ̀. Adéoyè Adéwálé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.